Life, inside life, inside ló ti rí di.
Hello, my name's are Oluwadarasimi Durosimi Williams.
Àwọn kan ṣe gbé, àwọn kan jẹ́ wà.
Can you tell me about yourself?
Ẹ̀yin lójú Mr and Mrs Williams ni. Bá a rí a lè jẹ a lè mú.
They want to make mama cry, mama you gonna cry.
Ṣùgbọ́n kọ́kọ́rọ́ kan ló boyín ajá mi jẹ́.
Mo ti ń wá gbogbo chance láti rí ẹ, mo like ẹ gan. Ó dẹ̀ máa wù mí kí n gba nọ́mbà ẹ̀ so that màá lè máa.
Sorry, excuse me, excuse me. Like, you want to have my number with this China phone?
Yes, now.
You must be stupid.
What, for what now? Why?
Are you stupid?
Ẹ rí i pé ìjókòó wa yìí ń sìn ilé aláyọ̀ kan ṣoṣo ní gbogbo wa.
Bó ṣe kó ṣe máa rí lélẹ̀ tí ó bá ń ṣe ti àwọn ọmọ àlè tó bí tó ń tà àti ìyá wa.
Excuse me, èwo ni wà lọ́mọ àlè ló tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé orí yóò pè rárá? Ẹjọ́ ní mi ọmọ mo bá yín sọ̀rọ̀ fẹ́ gbé kíní sẹ́nu, máa fọ́ etí yín mọ́.
Wọn bí ìyá láyà ẹ̀dá bẹ́ẹ̀.
Ṣé iwájú mi náà ló wà tó ń sọ̀rọ̀ sí ìyàwó mi báyìí?
Ẹ̀yin ò síjọ́ pàṣẹ ìyàwó yín pé ìyàwó yín pé mi lọ́mọ àlè ni. Ṣé mọ́tò wà yìí?
Mo dọ́gbọ́n mọ́mí, mo ti ń lọ ẹjọ́.
Kò sí problem. Ọ̀nà ibi tó lóun lọ, àwọn mọ́tò kan jóná ń bẹ̀. Ó ti jóná pẹ̀lú mọ́tò.
Ayé mi o.
Yé. Díẹ̀ ló kù kí this match ọ̀pọ̀lọpọ̀ update.
Tó bá tó mi máa tó kí tọ́kìnì mo ní mo wá ọmọ mi sọ̀rọ̀, ó fẹ́ wo TV, ó fẹ́ wo match.
Bọ̀bọ̀ jáwúra náà. Bọ́ládé o stupid.
Èmi mo sọnù ni.
Tó lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí.
Dáàdi ẹ wo.
Kí ló ṣe fún ọmọ mi? Don't look at me. It's your mommy. Kò sọ̀rọ̀. Kí ló ṣe fún? Sọ̀rọ̀. Kí ló ṣe fún?
I don't know. I don't know. This woman has been threatening my life.
Èmi ni èmi ìyá ẹ.
Ṣé ẹ̀yin ò ní pọ́n fẹ́ jọmọ gbé?
Ṣòfò ọkọ ẹ ni.